Ẹ jẹ́ kí gbogbo wa ṣí Bíbélì wa sínú ìwé Lúùkù orí 3.
Let us open our Bible to the book of Luke chapter 3,
Ẹsẹ̀ 6 sí 8.
From verse 6 to 8.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Kí ni kókó tá a fi rán mi sí wa láàárọ̀ yìí?
What is the topic of our message this morning?
Eré ìje ìgbàgbọ́.
The race of faith.
Eré ìje ìgbàgbọ́.
The race of faith.
Eré ìje ìgbàgbọ́.
The race of faith.
Tá a bá sọ nípa eré ìje,
When we are talking about the race,
ohun tí ènìyàn ń ṣe láti ní ìlépa rere kan ni à ń pè ní eré ìje.
That is what man is pursuing to have a good thing is what we call race.
Ìgbà tí a wà ní ilé ìwé,
When we are in school,
a máa ń sá eré, a máa ń gbá bọ́ọ̀lù nígbà náà.
That we play and we run the race that time.
Ènìyàn kì í múra àti sá eré kó tó máa lọ kó sì tó máa bojú wẹ̀yìn.
And the person that is now engaged himself in the race is not good for such a person to be looking back.
Ohun tí mò ń bá wa sọ lóòrọ̀ yìí ni eré ìje onígbàgbọ́.
What we are talking about is the race of faith.
Eré ìje onígbàgbọ́ tòótọ́.
The race of a believer, a true believer.
Eré ìje tí onígbàgbọ́ tòótọ́ gbọ́dọ̀ máa sá
That race that a believer should now run
òun ni sí ìgbàlà
is to the salvation
lójoojúmọ́.
Every day.
Onígbàgbọ́ tòótọ́ gbọ́dọ̀ máa sá eré ìje sí ìgbàlà lójoojúmọ́.
A true believer Must run a race to salvation every day.
Eré ìje tí onígbàgbọ́ gbọ́dọ̀ máa sá
That is the race that a believer should run
òun ni sí ìgbàlà.
Is to salvation.
Sí ìgbàlà.
To salvation.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
A wo ibi tí a ti ka ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrọ̀ yìí.
We are going to look at where we now
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn.
An incident happened there.
A rán ìránṣẹ́ kan síwájú Jésù.
That is, a servant was now come before Christ.
À ń porúkọ rẹ̀ ní Jòhánù Onítẹ̀bọmi.
That is John the Baptist.
Ó ní a rán síwájú Jésù láti pèsè ọkàn àwọn ènìyàn sílẹ̀.
Is the one that sent ahead of Christ to prepare the mind of people.
Nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀,
During his ministration,
tó bẹ̀rẹ̀ sí í wàásù,
when he was preaching,
ó kéde fún gbogbo ènìyàn pé
he proclaimed Christ to everybody, to man,
kí wọ́n ó ronú pìwàdà
that they should repent.
torí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀.
The kingdom of God is at hand.
Ó ní ẹ tún ọ̀nà Olúwa ṣe.
He said that they should now make the way of Christ straight, Make his way straight.
Ẹ ṣe ọ̀nà rẹ̀ tọ́. Nígbà tí àwọn èèyàn gbọ́ tí ọkùnrin yìí bẹ̀rẹ̀ sí wàásù,
When the people heard his sermon,
wọ́n sá wá sí ọ̀dọ̀ rẹ̀.
They came to him.
Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 6 sí 8.
Verse 6 to 8.
Gbọ́ ènìyàn.
Gbogbo ènìyàn Gbogbo ènìyàn ni yóò sì rí ìgbàlà Ọlọ́run.
Yes. Gbogbo ènìyàn ni yóò sì rí ìgbàlà Ọlọ́run.
All flesh shall see the salvation of God.
Bá mi dúró díẹ̀. Gbogbo ènìyàn ni yóò sì rí ìgbàlà Ọlọ́run.
All the flesh shall see the salvation of God.
Ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni ó ṣègbé.
God does not want anybody to perish.
Lẹ́yìn ìṣubú ọmọ ènìyàn nínú ọgbà Édẹ́nì,
After the fall of man in the Garden of Eden,
Ọlọ́run ṣètò ìgbàlà fún ènìyàn.
God now prepare salvation for man.
Jòhánù sọ pé gbogbo ènìyàn ni yóò sì rí ìgbàlà Ọlọ́run.
All flesh shall see the salvation of God.
Yes, ẹ tẹ̀síwájú. Nígbà náà ni ó wí fún ọ̀pọ̀ àwọn ènìyàn tí ó wá láti baptist lọ́dọ̀ rẹ̀ pé,
He said to the multitude that came to baptize by him,
"Ẹ̀yin ìran paramọ́lẹ̀,
brood of vipers,
ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí
who warned you to flee from the wrath to come?
Yẹn ni pé nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n sá wá sọ́dọ̀ rẹ̀.
When they heard the word, They came to him.
Wọ́n sá wá sí ọ̀dọ̀ rẹ̀.
They came to him.
Jòhánù tó wá ń bi wọ́n léèrè wípé,
John was asking them that,
ẹ̀yin ìran paramọ́lẹ̀,
you, the generation of vipers, who warned you
ta ló kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tó ń bọ̀?
To flee from the wrath that is coming?
Ta ló kìlọ̀ fún wọn láti sá kúrò nínú ìbínú tó ń bọ̀?
Who warned you to flee from the wrath to come?
Tá a bá sọ nípa paramọ́lẹ̀,
When we are talking about the vipers,
ìran tó burú,
it's a wicked generation, a cunning generation, those who that is so wicked,
ìran alárekérekè, àwọn tó ní ìkà, tó yára láti ṣe ìkà.
That they full of wickedness.
Nínú àwọn ejò tó ń bẹ inú igbó.
Among the serpent in the bush.
Paramọ́lẹ̀ burú bẹ́ẹ̀ ṣe ń wo yẹn.
That is the serpent the mentioned is so wicked.
Ó wá bi wọ́n léèrè pé ta ló sọ fún wọn láti sá kúrò
He now asks them, who tell you to flee away from death?
nínú ìbínú tó ń bọ̀ wá.
For the wrath that is coming.
Mo gbàdúrà, ìbínú Ọlọ́run ò ní dé bá wa o.
The wrath of God will not befall us.
Béèyàn bá kọ̀ láti ronú pìwàdà,
If a person refuses to repent,
irú ẹni bẹ́ẹ̀ ó rí ìbínú Ọlọ́run.
such a person will experience the wrath of God.
Ṣùgbọ́n ká má bàa rí ìbínú Ọlọ́run, wọ́n sá wá, wọ́n sá wá láti wá bá Jòhánù onítẹ̀bọmi.
So that they will not experience the wrath of God, they came to him, they flee. They came to John, John the Baptist.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Kí ni ẹsẹ̀ ìkẹjọ wí?
Verse 8.
Nítorí náà, kí ẹ̀yin kó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà.
Ó ní nítorí náà kí ẹ̀yin kó so èso
Therefore bear the fruit
tó yẹ fún ìrònúpìwàdà.
worthy of repentance.
Lóòótọ́ la ti gbàgbọ́,
That is, we believe, we heard about Christ, and we now acknowledge Him.
a ti gbọ́ nípa Jésù, a sì ti gbà á. Ṣá a gbà á lódìdí àbí láàbọ̀?
Did you receive Him half or you receive it fully?
Ǹjẹ́ ayé wa so èso tó yẹ fún ìrònúpìwàdà?
That is, your now life now bear a fruit that is worthy of repentance.
Ó ń sọ fún wa pé kí wọ́n so èso tó yẹ fún ìrònúpìwàdà.
He is telling them that to bear a fruit worthy of repentance.
Bí ayé yẹn bá ṣèso tó yẹ fún ìrònúpìwàdà,
If the life of a person now bear the fruit that is
ó túmọ̀ sí pé gbogbo ìwà àtijọ́ tó wà nínú ayé irú ẹni bẹ́ẹ̀ yóò kọ̀ sílẹ̀.
It means that all nature of character you will now forsake it.
Èyí tí ò bá ìfẹ́ Ọlọ́run mu.
That is contrary to the will of God.
Á bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tó bá ìfẹ́ Ọlọ́run mu.
That is, they begin to live a life that is
Kí ẹ má sì ṣe bẹ̀rẹ̀ sí wí nínú ara yín pé, àwa ní Ábúráhámù ní baba.
Àwa ní Ábúráhámù ní baba.
We have Abraham as a father.
Kí èmi kí ó wí fún yín, Ọlọ́run lè gbé ọmọ dìde fún Ábúráhámù nínú òkúta wọ̀nyí.
Ó ní kó ẹ̀kọ́ dá yín lójú o, bẹ́ẹ̀ bá gbẹ́kẹ̀lé ìgbàgbọ́ tábàámù,
If you believe the faith of Abraham
tí ẹ kọ̀ láti ṣe èso tó yẹ fún ìrònúpìwàdà,
and you refuse to bear a fruit for repentance,
Ó ní Ọlọ́run lè gbé òkúta dìde nínú Abraham, nínú Ọlọ́run lè gbé ọmọ dìde nínú òkúta fún Abraham.
God is able to raise up a children to Abraham from the stone.
Kí nìyẹn túmọ̀ sí?
What does this one means?
Ó túmọ̀ sí pé ìgbàlà bàbá ò gba ọmọ là.
It means that the salvation of father is
Olúkúlùkù ni ó múra láti sá eré ìje.
Everybody will try to run a race.
À á sá eré ìje gẹ́gẹ́ bí onígbàgbọ́.
We need to run a race as a believer
Ká lè bá a gba èrè.
so that we have been rewarded.
Ká lè bá a gba èrè.
So that you will be rewarded.
Arákùnrin àti arábìnrin, èyí ni Ọlọ́run fi ránṣẹ́ sí ọ láàárọ̀ yìí.
Brethren, this is what God sent to you this morning.
Ẹ jẹ́ ká yẹ ọ̀nà wa wò dáradára.
Let us search our way.
Ṣé lóòótọ́ láyé wa ń sèso ìrònúpìwàdà?
Is it true that our life bear a good fruit for salvation?
Ṣé àwọn ìwà àtijọ́ ò tó sí lọ́wọ́ wa?
His own nature of character is not in your life?
Ṣé àwọn tí ayé ti mọ̀ wá mọ́, ṣé kò tó sí lọ́wọ́ wa?
All those things that people know with us, God is not telling you this morning to make amendment of your way.
Ọlọ́run kọ sí ọ láàárọ̀ yìí láti ṣe àtúnṣe ọ̀nà rẹ. Láti ṣe àtúnṣe ọ̀nà rẹ.
Make amendment of your way.
Níwọ̀n ìgbà tá a sì wà láàyè,
In as much that you do see alive, you need to make amendment of our way.
a lè ṣe àtúnṣe ọ̀nà wa. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ètò Ọlọ́run lórí ìgbàlà.
In proceed of our message, The plan of God concerning salvation,
Ètò Ọlọ́run lórí ìgbàlà.
that is the program of God concerning salvation.
Ìgbàlà ti ara, èyí túmọ̀ sí kíkó ènìyàn kúrò lóko ẹrú.
That is physical salvation is that you so now take people away from slavery.
Kíkó ènìyàn kúrò lóko ẹrú àti ìparun.
Take people away from slavery and destruction.
Èyí tí Ọlọ́run lo Mósè gẹ́gẹ́ bí olùgbàlà ti ara fún Ísírẹ́lì ní
That is God, the one that God used Moses as a mediator. That is the so now he take the Israelite from slavery.
Ọlọ́run lo Mósè
Jesus, I mean, God used Moses
láti kó àwọn ọmọ Ísírẹ́lì jáde
to take the Israelite out
kúrò nínú ìgbèkùn àwọn amúnisìn,
from the bondage of taskmaster, from the bondage of slavery in the land of Egypt.
kúrò nínú ìgbèkùn ẹrú ní ilẹ̀ Íjíbítì. Mósè la lò gẹ́gẹ́ bí olùgbàlà ti ara.
Moses, the one that we use as that is a savior, A savior.
Olùgbàlà ti ara. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, òun kejì lábẹ́ ètò Ọlọ́run sí ìgbàlà.
In proceed our message, The second thing under the program of God to salvation,
Òun kejì ní ìgbàlà ti ẹ̀mí.
the spiritual salvation.
Ìgbàlà ti ẹ̀mí.
Spiritual salvation.
Ẹ jẹ́ á wo ìwé Hébérù orí 2,
Let us go to the book of Hebrews chapter 2,
ẹsẹ̀ 2 sí 3.
2 to 3.
Hébérù orí 2, ẹsẹ̀ 2 sí 3.
Nítorí
Yes.
Nítorí bí ọ̀rọ̀ tí a ti ẹnu àwọn áńgẹ́lì sọ bá dúró ṣinṣin.
Nítorí ọ̀rọ̀ tí a ti àwọn ẹnu áńgẹ́lì sọ tó bá dúró ṣinṣin.
Àti tí olúkúlùkù ìrékọjá àti àìgbọràn sì gba ẹ̀san tí ó tọ́.
Àti olúkúlùkù ìrékọjá àti àìgbọràn gba ẹ̀san tí ó tọ́.
Every transgression and disobedience receive a just reward.
Ẹni pé ohun tí olúkúlùkù bá ṣe yóò gba èrè rẹ̀.
That anything that everybody does is receive the reward.
Nígbà wà léèwé, tí wọ́n bá fa ìlà yẹn, wọ́n á fa gbọ̀rọ̀gbọ̀ báyìí.
When they now make a track,
Wọ́n fà yóò tún kọ́nà
they will make a track for the people that will run a race.
fáwọn tí ó sáré. Ó lè jẹ́ èèyàn bíi mẹ́rin, ó lè jẹ́ èèyàn márùn-ún,
It may be three or four people
ó lè jẹ́ èèyàn mẹ́fà.
or six people.
Tí wọ́n bá ti sọ pé dúró lórí ìlà rẹ,
When they say, "And your mark,"
tí a bá ti dúró lórí ìlà báyìí, wọ́n á ní múra,
as soon as they now set,
wọ́n á ní ọ̀yá máa lọ.
they will say, "Go."
Tí a bá ti ń sá eré lọ, a ò gbọ́dọ̀ bójú wẹ̀yìn mọ́.
As they were running the race, they must not look back.
Bá a bá ti ń sá eré lọ,
As they were now running the race, they must not look back.
a ò gbọ́dọ̀ wẹ̀yìn mọ́. Mo like eré nígbà mo wà nílé ìwé.
Our daddy liked sports when he was in school.
Ẹni bá múra dáadáa jù yóò gbapò kínní.
The person that do it very well will now will so you receive the reward.
Ó ní nǹkan tí wọ́n ó fún irú ẹni bẹ́ẹ̀. Àtẹni tó bá tẹ̀lé.
The second person.
Ó túmọ̀ sí pé bá a bá jẹ́ni tó gbọ́ràn
It means that if you obey
sí ọ̀rọ̀ Ọlọ́run tá a sì yí padà,
to the word of God and we change,
èrè ń bẹ fún wa ní ayé yìí àti ní ayé tí ń bọ̀.
there is a reward for us in this world and the world to come.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Mo ní lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹsẹ̀ kẹta.
Verse 3.
Àwa ó ti ṣe là bí àwa kò bá náání irú ìgbàlà ńlá bí èyí?
Ó ní báwo la ṣe fẹ́ là bá ò bá náání ìgbàlà?
How shall we escape if we neglect the great salvation?
Gbogbo ọkàn tó ń gbọ́ mi lóòrọ̀ yìí, àtàwọn tó wà nínú ilé ìsìn yìí àtàwọn tí ó gbọ́ mi lórí afẹ́fẹ́.
Everybody that is hearing me this morning, and those people that is hearing us,
Ọ̀pọ̀lọpọ̀ wa a náání iṣẹ́ wa ju ọ̀rọ̀ ìgbàlà lọ.
many of us, we like our work more than salvation.
A náání òkòwò wa ju ìgbàlà lọ.
We love our trade more than salvation.
Ọ̀rọ̀ àti wówó àti ṣe mùkẹ́ẹ̀kẹ́ àti ṣe ìgbádùn ayé ó rọ̀ wá lọ́rùn ju àti wá ìgbàlà lọ.
That way to look for money.
Ó ní bí a bá ṣe aláìnáání ìgbàlà bí irú eléyìí. Yes.
Tí àtètèkọ́ bẹ̀rẹ̀ sí í sọ láti ọ̀dọ̀ Olúwa, tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́.
Yes. Ó ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Olúwa.
And first began to be spoken by the Lord
Ó sì ní ìfẹsẹ̀múlẹ̀ lọ́dọ̀ àwọn tí ó gbọ́.
And was confirmed to us by those who heard it.
Àwọn ènìyàn ìgbà tí Jòhánù gbọ́ ọ̀rọ̀ Jòhánù, wọ́n sá wá sọ́dọ̀ rẹ̀.
And they heard the word of John and they came to him.
Nígbà tí Jòhánù parí iṣẹ́ ìránṣẹ́, Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
That is after the administration of John.
Ohun tó náà sọ ni pé ẹ ronú pìwàdà.
Jesus. Jesus said that you
Nítorí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀.
The kingdom of God is at hand.
Kíkù sí dẹ̀dẹ̀ yẹn ò tí ì tán dòní.
And it's at hand.
Ó pe àwọn ọmọ ẹ̀yìn lẹ́yọ kọ̀ọ̀kan, ó pe àwọn 12.
He called the disciple one by one and he called 12.
Àwọn ọmọ ẹ̀yìn 12, lẹ́yìn náà àwọn ọmọ ẹ̀yìn tó wọ́n tún darapọ̀ mọ́ wọn.
He called the 12 disciples.
A rí 12, a rí 50.
12 disciples, 650.
Nínú àwọn 12 yẹn, ọ̀rọ̀ ìgbàlà fẹsẹ̀ múlẹ̀ níbẹ̀.
Among the 12. And the word of salvation established
Nígbà tí ẹ̀mí mímọ́ bà lé wọn tí Pétérù bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
When the Holy Spirit now descended,
Ó ní ẹ ronú pìwàdà kí ẹ sì tún yí padà.
he said that so
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
So that your sin may be blotted away.
Kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá.
So that the time of refreshing will come before.
Ìyẹn ni pé a rí ìfẹsẹ̀múlẹ̀ ọ̀rọ̀ ìgbàlà lọ́dọ̀ àwọn tí yóò gbọ́.
We see this establishment from the people that heard it.
Bí ẹ̀yin náà ṣe ń gbọ́rọ̀ yìí lónìí, yóò ní ìfẹsẹ̀múlẹ̀ rere nínú ayé yín.
As you hear this word, it will establish in your life.
Ẹ̀yin náà ó sì tún fi kọ́ àwọn ẹlòmíràn.
And you use it to teach another people.
Genesis chapter 19 verse 17.
Genesis 19:17.
Ó sì ṣe nígbà tí wọ́n mú wọn jáde sẹ́yìn odi tán,
Ó sì ṣe nígbà tí wọ́n mú wọn jáde sí ẹ̀yìn odi tán.
Ni ó wí pé, sá àsálà fún ẹ̀mí rẹ,
Ó wí pé, sá àsálà fún ẹ̀mí rẹ.
Má ṣe wo ẹ̀yìn rẹ.
Ẹ gbọ́, ó ní sá àsálà fún ẹ̀mí rẹ.
Listen. Escape for your life.
Má ṣe wo ẹ̀yìn rẹ.
Do not look behind you.
Ẹ̀hẹ́.
Ṣe wo ẹ̀yìn rẹ.
Yes.
Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀.
O ò gbọ́dọ̀ dúró ní pẹ̀tẹ́lẹ̀.
Do not stay anywhere in the plain.
Sá àsálà lọ sí orí òkè. Kí ìwọ kí ó má bàa ṣègbé.
Sá àsálà lọ sí orí òkè kó má bàa Ó ní sáré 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 sá àsálà.
Escape to the mountain, lest you be destroyed.
Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Sáré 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 sá àsálà.
Escape for your life.
Sá àsálà fún ẹ̀mí rẹ̀.
Escape for your life.
Nígbà tí Ọlọ́run fẹ́ pa ìlú Sódómù àti Gòmórà run,
The time that God wanted to destroy Sodom and Gomorrah,
Ọlọ́run rán àwọn áńgẹ́lì síbẹ̀.
God now sent an angel to them.
Ohun tí Ọlọ́run bínú sígbà yẹn làwọn èèyàn tó ń ṣe lénìí.
It is what God now is carrying with is what people have now practiced.
Wọ́n ti legalize ẹ̀ nílé àwọn aláwọ̀ funfun.
They have legalized it in the
Ọkùnrin àtọkùnrin ń ṣe marriage papọ̀.
That is, they have marriage together.
Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n sọ fún Lọ́ọ̀tì, jáde kúrò nílùú yìí, máa sá lọ, O ò gbọ́dọ̀ dúró, O ò gbọ́dọ̀ wẹ̀yìn títí ó fi gun orí òkè.
When they got there, they spoke to Lot, "Go out of this city. Go. You must not wait. You must not look back till you now go to mountain."
Arákùnrin àti arábìnrin, ẹ láti sá àsálà fún ẹ̀mí yín.
Brethren, you need to escape for your life.
Kò sóhun tí èèyàn ní nínú ayé yìí.
Nothing you have on this life, we are going to leave it one day.
A ó fi sílẹ̀ lọ́jọ́ kan. A ó fi sílẹ̀ lọ́jọ́ kan.
We are going to leave it one day.
Lẹ́yìn tí o bá fayé sílẹ̀, níbo ló yọrí ìrìn àjò ayé rẹ sí?
After leaving this earth, where will you end up your life there?
Ọ̀run rere ni àbí ọ̀run àpáàdì?
Is it hellfire or heaven?
Orúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Ọ̀run rere dájú o níbi ìsinmi ayérayé.
Kingdom of God is certain. Everlasting rest.
Ìjọba Ọlọ́run dájú sà.
Kingdom of God is certain.
Ìjọba Sátánì náà sì wà nínú iná àjóòkú.
Kingdom of Satan is certain also. A hellfire
Mo gbàdúrà ò ní bá wọn nípìn bẹ́ẹ̀.
will not be a partaker in hellfire.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, mo rò pé mo la méjèèjì tó yé wa.
In proceed of our message, we have expatiated the two, physical salvation and spiritual salvation.
Ìgbàlà ti ara, ìgbàlà ti ẹ̀mí. Béèyàn bá ní ìgbàlà ti ara
You have a physical salvation.
tí a mú kúrò nípò ẹrú,
I will take you from slave
tó kúrò nínú ìnira,
that now came out of problem
tó ní ọrọ̀ tó lóhun gbogbo láyé, tí ò bá ní ìgbàlà ti ẹ̀mí,
and possess the wealth. Because a person doesn't have the spiritual salvation,
bí ìgbà téèyàn wáyé lásán ni.
it's like that person came to this world.
Torí kò sóhun tí a mú wá sáyé, kò sí ohunkóhun tí a ó mú lọ.
Nothing you brought to this world, nothing you will now take to heaven.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi,
And proceed our message,
níbo ni a ó sá lọ?
Where will you run to?
Níbo ni a ó sá lọ?
Where will you run to?
Ẹlẹ́kọ̀ọ́ yẹn sọ pé kó sáré kó má ṣe bójú wẹ̀yìn.
The student is to run.
Ó ní kó má ṣe dúró. Ẹ dákun, tí wọ́n bá ń sá eré tá a máa ń sá
As they were now running the race,
Ṣé ẹ ń bá dúró, ẹ dákun, ṣé yóò gbà nǹkan kan?
A person that now look back or wait,
Ó yà wọ́n tó ń síwájú lọ tó wá bójú wẹ́n tó ń bọ̀ lẹ́yìn. Ẹ dákun sà, ṣé ẹni tó ń bọ̀ lẹ́yìn yẹn ò ní ṣáájú ẹ̀?
A person that is now behind him will now.
Ó túmọ̀ sí pé a láti múra dáadáa.
It means we need to strive very well.
Níbo la ó sá lọ?
Where we will run to?
Nọ́mbà lábẹ́ sísá ibi tí a ó sá lọ, one.
The first one,
Sá lọ sínú Jésù.
that is to run to Christ.
A ó sá lọ sínú Jésù ní
We need to run to Christ
pẹ̀lú àdúrà,
with prayer,
pẹ̀lú àwẹ̀,
with fasting,
pẹ̀lú ìwà mímọ́.
Holiness.
Ẹlòmíì lè gbàwẹ̀ bí parípa,
There are some people they can fast,
ṣùgbọ́n kò sí ìwà mímọ́ nínú ẹ̀.
Nothing like holiness in him or her.
Ẹ̀ṣẹ̀ pọ̀ jù sà.
Full of sin.
Ẹlòmíì lè gba àdúrà.
There are some people they can pray.
Ó lè láàrin 3 hours ó nìkan lè máa dá àdúrà gbà
They can pray for 3 hours
tí ò ní rẹ̀ ẹ́.
that he will not weary.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀ ń kọ́?
But his life is full of sin.
Àdúrà téèyàn ń gbà pẹ̀lú ẹ̀ṣẹ̀ kì í gbà.
A prayer that you pray with sin will not be answered.
Torí èṣù ó fẹjọ́ rẹ̀ sùn.
That is Satan.
Adé bó ṣe màdúrà gbà tó bẹ́ẹ̀ lọ mẹ́sẹ̀ dá tó.
The way you know how to pray, that is you will commit sin.
Mo ní a ó sá lọ sínú Jésù pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, ìwà mímọ́, Ìwà mímọ́.
You should not run to Christ with prayer, with fasting, and holiness. Holiness.
A gbọ́dọ̀ jẹ́ mímọ́ torí Ọlọ́run wa jẹ́ mímọ́.
We need to be holy because our God is holy.
A gbọ́dọ̀ gbé ìgbé ayé ìwà mímọ́.
We need to live a life of holiness.
Torí mímọ́ ni Ọlọ́run wa.
Holy is our God.
Ẹni tí ó ràn ọ́ lọ́wọ́ láti bọ́ nínú ìṣòro àti ìdààmú.
The person that will liberate you from problems
Ó ní Ẹ̀mí Mímọ́ nígbà tó o bá ti fayé ẹ̀ fún Jésù.
is the Holy Spirit as you now live your life to Christ.
Ẹ̀mí Mímọ́ kì í gbébi tí ò mọ́.
Holy Spirit will not dwell in a filthy place.
Inú ọkàn mímọ́.
A pure heart, Pure service That Holy Spirit now dwelling.
Inú ìsìn mímọ́. Ó ní Ẹ̀mí Mímọ́ ń gbé. Ibi tí a ó sá lọ nìyẹn.
That is where we will now run to.
Bí
The second one,
ọ̀nà láti sá eré ìje ti ìgbàlà.
The way to run the race of salvation.
One, a ó sá fún ẹ̀ṣẹ̀.
The first one, We run away from sin.
A gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀.
We must run away from sin.
Matthew chapter 1,
Let us go to the book of Matthew chapter 1,
verse 21.
121.
Matthew 1:21.
Yóò sì bí ọmọkùnrin kan.
Yóò sì bí ọmọkùnrin kan.
Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀.
Jésù là á porúkọ rẹ̀.
Call him Jesus.
Nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là.
Torí òun ni yóò ṣe kí ni? Yóò gba àwọn ènìyàn
He is the one that will save his people from their sin.
Ṣó ti kà tán?
Kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
Kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
From their sin.
Òun lólùgbàlà tó lè gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀.
He is the one that can save us from our sin.
Láì sáwọnú Jésù.
Without not run to Christ, without knowing Christ, that you understand His word,
Láì dá Jésù mọ̀. Kí ọ̀rọ̀ rẹ̀ ó yé ọ dáadáa. O ò lè mọ̀ bó ṣe sá fún ẹ̀ṣẹ̀.
you will not know how you will run away from sin.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
John chapter 8, 10 to 11.
John 8, 10 to 11.
Ìwé Jòhánù orí kẹjọ ẹsẹ̀
The book of John chapter 8,
ìkẹwàá sí ìkọkànlá.
10 to 11.
Wọ́n mú obìnrin kan onípanṣágà níbẹ̀ yẹn. Nígbà tá a mú wọn mú lọ wájú Jésù.
They brought her to Christ.
Ẹni bá dẹ̀ ti mú tó ń ṣe panṣágà, wọ́n sọ òkúta pa ni.
The person that they now catch with adultery and fornication, they will not stone him or her to death.
Ṣùgbọ́n nígbà tá a déwájú Jésù, gbogbo wọn tó sọ pé gbogbo àwa tó wò tá a ṣe pọ̀ tó yìí, àwa la kà mọ́.
But when they got to Christ,
A bá níbi tó ti ń ṣe ni, kì í ṣe ká sọ fún ẹ̀jẹ̀.
they met her where he was doing it.
Kí ni Jésù wí fún un?
What Jesus
Jésù ní ó ní ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí kọ́kọ́ mọ́kúta kó sọ.
Whosoever commit sin will now take the stone.
Wọ́n wá ní Jésù ń fọwọ́ kọlẹ̀ ẹlẹ̀.
Jesus will not write something down.
Ẹ dákun, Jésù fi yẹ̀pẹ̀ ṣeré? Tó fi yẹ̀pẹ̀ ṣeré ni? Ó ń fọwọ́ kọlẹ̀ ẹlẹ̀, ìyẹn ni pé ẹ̀ṣẹ̀ kálukú, ó ń kọ orúkọ rẹ̀, ó dẹ̀ ń kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ síwájú ẹ̀.
Jesus was writing individual sin.
Bíbélì pé lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo wọn kúrò níwájú ẹ̀.
They flee away one by one from Christ.
Torí pé wòlíì tó ju wòlíì lọ.
He's a great prophet.
Olùgbàlà aráyé.
He's a great prophet.
Ẹni tí ò wá láti pa ẹlẹ́ṣẹ̀ bí kò sí láti gba ẹlẹ́ṣẹ̀ lọ.
A person do not come to this world to destroy the sinner, but to Jesus likes you this morning.
Jésù fẹ́ràn rẹ lóòrọ̀ yìí. Yọwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ rẹ.
Take your hand out of the sin in your heart.
Sórí àbórí àǹtí.
John 8.
Jésù sì gbé ara rẹ̀ sókè.
Ó sì wí fún wọn pé, obìnrin yìí, àwọn dà?
Ó sì wí fún wa pé, obìnrin yìí, Àwọn olùfisùn rẹ dà? Wọ́n ní dà?
Where are your accusers?
Yes.
Kò sí ẹnìkan tí ó dá ọ lẹ́bi.
Gbogbo wọn kúrò níwájú Jésù.
Everybody will flee away from Christ.
Ó wí pé,
Àwọn ẹlẹ́rìí èké wọ́n kóra wọn jọ. Gbogbo wọn bó ṣe pọ̀ tó àkàmọ́ ibi tó ti ń ṣe nìyí. Bíbélì dẹ̀ sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta láti fìdí òtítọ́ múlẹ̀.
The truth shall be established.
Yes, kí ni Bíbélì wí?
Ó wí pé, kò sí ẹnìkan.
Ó wí pé, Kò sí ẹnìkan.
Olúwa.
Olúwa.
Jésù sì wí fún un pé, bẹ́ẹ̀ ni èmi náà kò lè dá ọ lẹ́bi.
Jésù wí fún un pé, Èmi tí o wá bá kan kò lè dá ọ lẹ́bi.
I will not condemn you.
Máa lọ.
Máa lọ.
Láti ìgbà yìí lọ, má dẹ́ṣẹ̀ mọ́.
Ó kì í nílọ.
Go. You go here.
Ó ní máa lọ.
He said, "Go."
Nígbà tí gbogbo wọn ti rí ẹ̀ṣẹ̀ wọn àtàṣìṣe wọn.
As soon as they now saw their sin,
Nígbà tí Jésù kọ́lẹ̀, wọ́n sá lọ.
they flee away.
Àwọn olùfisùn rẹ, ọ̀run á gbàgbára lọ́wọ́ wọn.
Your accuser,
Ìwọ ò mọ̀ pé wọ́n á fi ẹ̀sùn ni.
you don't know that they will accuse you.
Bí gbogbo èèyàn ò rí ọ, Sátánì rí tó ń ṣe.
Satan saw you and they will accuse you.
Ó sì máa fẹjọ́ ẹ̀sùn tó bá sọ. Ó ní níwọ̀n ìgbà tí wọn ò ti dá ọ lẹ́bi.
You as much as they do not condemn you, I too will not condemn you.
Jésù ní èmi pẹ̀lú kò dá ọ lẹ́bi. Máa lọ.
Go.
Má dẹ́ṣẹ̀ mọ́.
Sin no more.
Má dẹ́ṣẹ̀ mọ́.
Sin no more.
Ó mọ̀ pé tó bá yí padà ṣerú ẹ̀,
You know that if he now commits such a sin again, if they catch her,
tí a bá mú wọn ní mú déwájú Jésù tó pa.
they will not take her to Christ before they kill her.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
John 3:17.
John 3:17.
Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé.
Ẹgbọ́n Ọlọ́run kò rán ọmọ Rẹ̀ wá sí ayé.
God did not send his son into this world
Láti dá aráyé lẹ́jọ́.
Láti dá aráyé lẹ́jọ́.
to condemn the world,
Ṣùgbọ́n kí a lè tipasẹ̀ rẹ̀ gba aráyé là.
Ṣùgbọ́n kí a lè ti pasẹ̀ rẹ̀ gba
that the world through him might be saved,
Ká lè ti pasẹ̀ Jésù gba aráyé là.
so that the world may be saved through Christ.
Ìdí nìyẹn gbogbo àwọn nígbà tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ kò dá wọn lẹ́bi.
That is why during his ministration he did not condemn them.
Á bá wọn sọ̀rọ̀, á correct wọn.
He will correct them, admonish them.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Àdúrà yín ti gbà.
Our prayer is answered already.
Ní ìtẹ̀síwájú.
Then proceed of our message.
Ẹ bá mi sí Pétérù kínní ìkejì lábẹ́ ọ̀nà láti sa eré ìje ìgbàlà ìgbàgbọ́.
First Peter.
Ìkíní, ìkejì, ìpinnu láti là. Ìpinnu láti ṣe kínní? Láti là. Wàá pinnu ní o.
You need to determine, determine.
Wàá ní ìpinnu láti là.
You have determination to
First Peter chapter 2 verse 10.
First Peter 2, 2:10.
Ẹ̀yin tí kìí ṣe ènìyàn nígbà kan rí.
Ẹ̀gbọ́n, ta ló mọ̀ ọ́ rí?
Listen. Who know you?
Ta ló mọ èmi?
Who know me?
Ó ní ẹ̀yin tí kìí ṣe ènìyàn nígbà kan rí.
Ṣùgbọ́n nísinsìnyí
Nísinsìnyí
But now,
ẹ̀yin di ènìyàn Ọlọ́run.
ẹ wá di ènìyàn Ọlọ́run.
Become a child of God.
À ń forúkọ Ọlọ́run pè ọ́.
We will use the name of God to call you.
À ń pè ọ́ ní Matthew.
We call you Matthew, John.
À ń pè ọ́ ní Jọ́ọ̀nù. Oríṣiríṣi orúkọ là ń pè ọ́.
We call you many names.
Jésù á ràn wá lọ́wọ́. Yes.
So help us.
Ẹ̀yin tí kò rí àánú gbà rí.
Ẹ rí àánú gbà tẹ́lẹ̀.
You not obtain mercy before.
Ṣùgbọ́n nísinsìnyí
Ṣùgbọ́n nísinsìnyí
But now,
ẹ ti rí àánú gbà.
ti rí àánú gbà.
obtain mercy.
Lórúkọ Jésù, á ra àánú gbà.
You receive mercy.
Ṣé o ti kà á tán?
Bẹ́ẹ̀ni sà.
To 10.
Ìkẹta.
The third one,
Àwọn wòlíì ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ìgbàlà.
the prophet. That is, the prophet make an inquiry concerning salvation.
Àwọn wòlíì ṣèwádìí ìjìnlẹ̀ lórí tí wọ́n ń pè ní ìgbàlà.
That is, they make an inquiry, a great inquiry concerning salvation.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ìwé Act of Apostles chapter 16
Acts of Apostles chapter 16,
verse 31.
31.
Wọ́n sì wí fún wọn pé,
Ẹ̀gbọ́n, ó ní wọ́n sì wí fún un pé,
gba Jésù Kristi Olúwa gbọ́,
gba Jésù Kristi Olúwa gbọ́,
Believe in Christ,
a ó sì gbà ọ́ là,
a ó sì gbà ọ́ là.
and you shall be saved.
ìwọ àti àwọn ará ilé rẹ.
Ìwọ àti kí ni o?
And your household.
Sáà gbàgbọ́ nínú Jésù bí?
Did you believe in Christ?
Ta ni ẹ ń bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn?
Who is the person they are talking about there?
Onítúbú tí wọ́n fa Paul àti Sílà lé lọ́wọ́.
And the prison guard.
Wọ́n ní àwọn ọkùnrin yìí ń dàlúrú, ẹ sọ wọ́n sínú túbú.
They put them into prison.
Nígbà tí wọ́n sọ wọ́n sínú túbú,
When they put them into prison,
wọ́n fi mọ́mú gàrí sí wọn lọ́wọ́.
that they chained them with anchor.
Wọ́n jù wọ́n sínú túbú lọ́hùn-ún.
They put them in inner prison.
Wọ́n wá fi ṣéènì tó lágbára àti padlock, wọ́n fi ti gbogbo ọ̀nà tó wọbẹ̀ pa.
And they use a chain and padlock to lock all the gate.
Wọ́n tún wá yan onítúbú tì wọ́n pé ẹ máa ṣọ́ wọn.
And they now assign or choose a guard to watch them.
Tí ẹ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ fìbọn fọ́ orí wọn dànù.
If they should not make it nonsense, they
Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Paul àti Sílà wọ́n ń gbàdúrà.
during the Paul and Silas, they were praying.
Ó ní mo fi sọ fún yín wípé nípa àdúrà, àwẹ̀ àti ìwà mímọ́, ẹ sá sínú Jésù.
That is to tell you. Through prayer, Prayer, you come to Christ.
Torí pé wọ́n wà ní Jésù.
Because of the fact that they are Christ.
Bíbélì wípé láàrin ọ̀gànjọ́, ìpìlẹ̀ ilé túbú mì tìtì.
The Bible says in the night midnight, the foundation of and the chain was broken.
Ìdè tó dè wọ́n já. Gbogbo ọ̀nà tó wọbẹ̀ sì ṣí sílẹ̀.
And all the gate was open.
Nígbà tí olútúbú tají, ó fẹ́ para rẹ̀.
When the prison guard now woke up, he wanted to kill himself.
Pọ́ọ̀lù ní arákùnrin, má para rẹ̀ o, a wà níbi àṣà
Paul said, Do not kill yourself. "We are here. We do not run away."
Ó wá sáré lọ sọ́dọ̀ Pọ́ọ̀lù. Ó kúnlẹ̀ níwájú rẹ̀.
And he came to Paul. He knelt down.
Ó ní kí ni kí èmi kí ó ṣe?
"What can I do?"
Pọ́ọ̀lù wí fún un pé gba Jésù Olúwa gbọ́, ìwọ àti ará ilé rẹ, a ó sì gbà ọ́ là.
Paul told him that receive, believe in Christ, you and your household, and you shall be saved.
Ọ̀rọ̀ gbàlà rèé o.
This is the word of salvation.
Nínú Jésù ni ìgbàlà wà sí.
In Christ, you find salvation.
Òun ló wá láti gba aráyé là.
He is the one that came to liberate world.
Ìfẹ́ tí Ọlọ́run ní ló jẹ́ kó rán sínú ayé yìí.
The word that God had for the time made him to send it to him.
Ìfẹ́ tí Jésù Ọlọ́run ní sí ti aráyé ló mú kó Jésù paradà kó di ènìyàn.
The love. The love of God to mankind made Christ to turn to human being
Láti wá fi ọ̀nà ìgbàlà hàn wá.
to show us the way of salvation
Àti láti ṣe àṣepé ìgbàlà wa.
and to perfect our salvation.
A ní láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
We need to believe or receive Christ as our Lord and Savior.
Ẹ gbà tí kú ti yè ní sà.
That is, you will now receive it Dead, alive.
Ẹ gbọ́dọ̀ gbà láàbọ̀.
You must not receive halfway.
Ọ̀pọ̀lọpọ̀ ló gba Jésù láàbọ̀.
There are some people, they receive half.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ìgbàgbọ́ nínú Jésù. Ká dúró nínú ọ̀rọ̀ rẹ̀.
Faith in Christ and we now abide in His word.
Òun ló lè fún wa ní
Is what can give us
ìgbàlà pípé.
total salvation.
Bí a ó ṣe sáré ìje ìgbàlà rèé.
This is how we are going to.
Ṣé ò tí ì rẹ̀ ọ́?
Are you not been weary or tired?
Ṣé ò tí ì sùn?
Are you not sleeping?
Ṣé ò tí ì bojú wẹ̀yìn?
Are you not look back?
Ó ní kò sí ẹnikẹ́ni tó bojú wẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run.
Nobody now look back that is worthy of the kingdom of God.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Níbi tí mo ti dánu dúró ọ̀rọ̀ mi.
Where is our stop?
Matthew 24 42 to 44.
Let us go to the book of Matthew 24.
Matthew chapter 24.
Matthew 24, 42 to 44.
Nítorí náà ẹ máa ṣọ́nà.
Ẹ máa gbọ́ o, ó ní ẹ máa ṣọ́nà.
Nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa.
Ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé.
Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó mọ̀ yìí pé baálé ilé ò bá mọ wákàtí náà tí olè yóò wá, ìbá máa ṣọ́nà, òun kì bá ti jẹ́ kí a run lé ilé rẹ̀.
Tí baálé ilé bá mọ̀gbà tó lè ń bọ̀ sà.
If the house master know the time that the thief will come, he will not sleep.
Kò ní sùn. Ṣé yóò sùn?
He will not sleep.
Ẹ̀yin náà kíyèsí àdúgbò tó o lè bá kọ lẹ́tà sí fún bọ̀.
Observe.
Ẹ dákun, gbogbo landlord ní ọ̀bọ̀ ọ̀tà.
All the landlord will now wake up.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Is that not it?
Kò ní kò sẹ́ni tí ó jẹ́ ká wá já ilé mọ̀ lórí. Yes, 44.
44. Nítorí náà
Nítorí náà.
Therefore,
kí ẹ̀yin kí ó múra sílẹ̀.
Ẹ múra sílẹ̀.
You also be ready.
Nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ ni ọmọ ènìyàn yóò dé.
Ẹ máa ṣọ́nà kẹ̀sì máa gbàdúrà.
Be watchful and pray.
Ẹ máa ṣọ́nà kẹ̀sì máa gbàdúrà.
Be watchful and pray.
Ta ló lè mọ ìgbà tàbí àkókò?
There's nobody that will know the time and hour
Tọkọ ìyàwó lè dé. Ẹ máa ṣọ́nà.
that the groom will come.
Ẹ gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀ nígbà gbogbo.
We must be prepared at all times.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
A ó gbàdúrà kan àbí méjì ká tó lọ.
We are going to render one or two prayer.
A ó gbàdúrà.
We are going to pray.
Ọlọ́run kó darapọ̀ mọ́ ọ̀rọ̀ yìí.
May God mix with His word
Kó ṣe iṣẹ́ àtúnṣe nínú ayé wa.
and do the work of amendment in our life.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà o.
Our prayer will be answered.
Olúwa mo gbé ọ̀gá o, agbanilágbàtàn o, mo gbé ọ̀gá. Bí kò bá sí rẹ, níbo ni n bá wà o? Bí kò bá sí rẹ, irú ayé wo ni n bá gbé? Agbanilágbàtàn o, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá. Agbanilágbàtàn o, mo gbé ọ̀gá.
Gbé ọ̀gá.
Bí kò bá sí rẹ, níbo ni n bá wà o? Bí kò bá sí rẹ, irú ayé wo ni n bá gbé? Agbanilágbàtàn o, mo gbé ọ̀gá. Ó porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Olúwa, ìṣòro tí ó yọ mí kúrò láwùjọ àwọn ènìyàn rere.
Lord, The problem that will take me away from the midst of good people.
Ìṣòro tí ó yọ mí kúrò láwùjọ àwọn èèyàn gidi.
The problem that will take away from the midst of good people.
Ìṣòro tí ó dé bá ayé mi tí wọ́n fi sọ ìgbàlà nù.
The problem that
Olúwa má ṣe fààyè gbàdúrà
that will make me to lose my salvation. Do not allow it. Ẹ̀mí mímọ́! Ìṣòro tí ó dé báyé mi tí ó yọ mí kúrò láwùjọ àjọ àwọn èèyàn. Olúwa má fààyè gbà.
Má ṣe fààyè gbà. Má ṣe Má ṣe fààyè gbà.
Do not allow it.
Má ṣe fààyè gbà.
The problem that will before me that will take me out of good people.
Jésù Olúwa wa.
Amen.
Àwọn àìsàn kan wà máa yọ ọ̀yàn lẹ́gbẹ́.
There are some sickness that will take such a person in the midst of good people.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Is that not it?
Béèyàn bá ti dẹ́tẹ̀ ń sìn kò lè sùn pẹ̀lú ìyàwó ẹ̀ mọ́. Kò ní ṣẹlẹ̀ sí wa.
Be able to sleep with his wife.
Nìkan nìyẹn. Ṣebí Júdásì ṣebí ẹjọ́ bẹ̀rẹ̀ ni.
Judas, they started together.
Hallelujah.
Hallelujah.
Ó yọ kúrò láàrin àwọn ọmọ ẹ̀yìn. Ó sọ ayé nù ó tún sọ̀run nù.
The man that lost this life and heaven.
Ò ní sọ ayé rẹ nù.
You will not lose your life.
Ò ní fi ayé ba ọ̀run jẹ́.
Amen.
Olúwa gbé ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ dìde fún mi.
I want you to make a way out for me.
Kí ayé mi má wà bákan náà mọ́.
So that my life will not remain the same.
Ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ tí mo fi ní gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ mọ́.
The help that will make a way out. That will not allow me to live the life of a sin as a sinner.
Kì í ṣe bẹ́ẹ̀ lómi ń ṣe ṣàdédé dẹ́ṣẹ̀.
It's not that there are some they do not when something is so tough or hard that he can make.
Nígbà kan bá le fún un. Ò lè yí kan mọ́ kan. Wọ́n ní ká yí kan mọ́ kan kì í ṣolè. Olúwa rán wá lọ́wọ́.
God will help us.
Olúwa gbé ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ dìde fún mi.
I want you to now send a help for me.
Èyí tí ò mú tí ò ní mú mi rìn nínú ẹ̀ṣẹ̀ máa dúró.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Gbé ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ tí mo fi ní sọ ìgbàlà nù. Ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ tí eré ìje tí mo ń sá tí mo fi ní kùnà. Ọlọ́run gbé dìde fún mi. Gbé dìde, gbé dìde. Fún àdúrà Jésù Olúwa wa.
Amen.
Olúwa dì mí mú títí dópin.
Uphold me till end.
Dì mí mú títí dé òpin eré ìje mi.
Uphold me to the end of my race, in this life, so that I will not lose.
Nínú ayé yìí. Kí n má sọlé ológo nù. Ó ní kárìíra lọ́rùn ló jájú. Kò yẹ ká fàyè yìí sáré mọ́.
See ourselves in
Kárìíra lọ́rùn ló jájú. Kò yẹ ká fàyè yìí sáré mọ́ bẹ́ẹ̀.
Kárìíra lọ́rùn ló jẹ́
Ó lè sọ̀rọ̀.
Ó yẹ ká fàyè
Sáré mọ́. Kárìíra lọ́rùn ló jájú.
Kò yẹ ká fàyè sáré mọ́.
Olúwa dì mí mú títí dé òpin eré
Uphold me to the end of my race In this world.
nínú ayé yìí. Kí n má sọ ilé ológo nù. Ẹ gbàdúrà.
So that I will not Orúkọ Jésù.
Ọlọ́run ẹ̀mí Títí dópin.
Ẹ̀mí mímọ́. Olúwa dì mí títí òpin.
Eré ìje mi láyé. Olúwa Eré ìje mi láyé.
Kí n má sọ ní ológo nù.
Olúwa dì mí mú títí
Olúwa dì mí títí dé òpin.
Má jẹ́ n sọlé ológo nù.
Kí n lè ráyè sáré ìje mi débi èrè.
Má jẹ́ n sọlé ológo nù.
Má jẹ́ n sọlé ológo nù.
Má jẹ́ n sọlé ológo nù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Àmín.
Ẹ sàmì dáadáa. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ayérayé nínú ọ̀run gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ìgbàlà ló fi rán mi sí wọn o.
Yes.
Eré ìje ìgbàgbọ́. Onígbàgbọ́ ò gbọ́dọ̀ káàárẹ̀. Onígbàgbọ́ ò gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì. Kò sí ìdánwò tó lè dé bá onígbàgbọ́ tó gbọ́dọ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ìdánwò tí àwọn ènìyàn ń là kọjá, èyí tó lè dá wọn padà, Olúwa wá ọ̀nà àbáyọ sí.
Àmín Jésù.
Wá ojútùú sí i.
Àmín.
Ọ̀nà àbáyọ, lá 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 ọ̀nà àbáyọ.
Àmín Jésù.
Ìṣòro tí dé bá ènìyàn tó ní ẹja fi yàrá tiẹ̀ sọ́tọ̀.
Ha, ẹ̀mí mímọ́ o.
Ọmọ kan sick ńgbà kan, ńgbà tọmọ yẹn sick tán, tí sickness yẹn le, ó dàbí skeleton. Àwọn òbí ẹ̀ dẹ̀ tilẹ̀kùn mọ́ nínú yàrá.
Olúwa.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan nìyẹ́ ẹ̀ka ló ń gbóúnjẹ ní ló ń fún un ní tó bá fún ní bá gbà á. Àwọn oníwàásù ń wàásù lọ. Wọ́n wá yà, wọ́n ń wàásù lé ojúlé dójúlé. Wọ́n wá gbọ́ pé ọmọ kan ń ké nínú yàrá. Wọ́n ní, "Ah, ọmọ tí ń ké yàrá yẹn, kí ló dé tẹ̀ dá lóhùn?" Ẹ̀ wọ́n ní ààyè tiẹ̀ lọ́wọ́ àyẹ. Onígbàgbọ́ ní àwọn oníwàásù ní sàn lè rí.
Ẹ̀mí mímọ́.
Nígbà sílẹ̀kùn fọmọ, ó dàbí skeleton. Wọ́n ní kan gbèdé sọjí, wọ́n gbèdé sọjí, ọmọ ogun ayé ọmọ ṣẹ́. Ìṣòro tí ó mú kó dé ní ìyàsọ́tọ̀ tí wọ́n ìsúnmọ́mọ́, Ọlọ́run mọ̀ ṣe fààyè gbà á.
Àmín Jésù.
Kò ní dé bá ọ.
Àmín.
Kò ní dé bá ọ.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ tí ìgbé ayé onígbàgbọ́ yóò fi rọrùn, Ọlọ́run yọ̀ǹda fún ọ báyìí.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ tí eré ìje ìgbàgbọ́ yóò fi rọ̀ Ọlọ́run, Ọlọ́run kó yọ̀ǹda fún ọ.
Àmín Jésù.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Di wàá mú Olúwa.
Àmín Jésù.
Má jẹ́ á ṣubú lọ́nà.
Àmín.
Má jẹ́ á padà.
Àmín.
Má jẹ́ á ṣubú lọ́nà.
Àmín.
Má jẹ́ á ṣègbè.
Àmín Jésù.
Má jẹ́ á sọlé ológo.
Àmín.
Ọlọ́run kà wáyé.
Àmín.
Ilé tẹ́nì kọ̀ọ̀kan ti wá, ìbànújẹ́ ò ní wọ.
Àmín Jésù.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.